Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ó ti wá gbẹnu tán báyìí lórí ọ̀rọ̀ Olúalọ́. Àwọn èèyàn rò pé ọ̀rọ̀ yìí ti lọ sópin ni o. Ọ̀rọ̀ yìí ò tí níbi tó ń lọ, nítorí pé tẹ bá wò dáadáa, wọ́n gbé oríṣiríṣi àwọn bloggers lè jáde láti máa condemn anything tí Rotimi Daniel bá ń sọ, nítorí pé àwọn kan nítorí ó bú Jésù, ó ṣe gbá, ó ṣàwò. So tó bá jẹ́ ọmọ tiyín ni ó sọnù, ẹ jọ ṣé a nítorí pé èèyàn kan bú Jésù kan máa wà? Bíbélì náà ló sọ pé nínú 99 àgùntàn Jésù tó sọnù, ẹyọ kan sọnù nínú 100, ó kù 99. 99 yìí ó fi ilẹ̀, ó lọ wá one wọ́n ní kílé táwọn àgbààgbà yóò dìde sí. Wọ́n ní ibi tí ìyàwó Olúalọ́ wà gangan, òun ni main problem. Document tí Olúalọ́ ní òun máa mú wá sí police station, kò tí ì mú wá, òun ló jẹ́ kẹ́jọ́ ìdúró. Rótìmí ṣe àwọn àlàyé pé tó bá máa wọ document yìí, tó bá mú dé, ẹjọ́ yìí continue. And torí pé wọ́n change àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ ní orí case yìí, it seems they transfer one of the police out of this jurisdiction, so the new one to take over, wọ́n ní tó bá settle down, ó máa continue ẹjọ́ yìí. Then kí ló dé tí àwọn bàbá Ẹ̀sìnkáyà tí wọ́n dá sí? Because ọ̀rọ̀ yìí, ẹ lè ní irọ́ ni, òótọ́ ni, eléyìí ti kọjá irọ́ ni, òótọ́ ni mọ́. Ó ti tójọ́ 3 tán ti ń fa ọ̀rọ̀ yìí. Wọ́n ní wọ́n fẹ́ mọ ibi tí ọmọ yìí wà nílùú òyìnbó. Tẹ́yìn náà bá jẹ́ parent, tẹ́ ẹ̀ bá rí ibi tí ọmọ yín wà, ṣe máa dákẹ́ ni? Anybody tó wù kó máa wà, kò bá jẹ́ babaláwo ló ń bá mi wọ́ ọmọ mi, kò bá jẹ́ pastor ló ń bá mi wọ́ ọmọ mi, kò bá jẹ́ imam ló ń bá mi wọ́ ọmọ mi, anybody lè bá anybody wá ọmọ ẹ̀. So sọ pé èèyàn kan tàbùkù bá nǹkan kan yẹn, to my own opinion, I don't know. So, but please, ẹ listen, ẹ má fi bias mind gbọ́ o. Mo fẹ́ kẹ́ fi ọgbọ́n gbọ́, ẹ má fi bias mind gbọ́, ẹ gbọ́ as a plain person. Ẹ jọ, ẹ listen sí Rotimi Daniel, àwọn àlàyé tó ṣe lẹ́kùnrẹ́rẹ́ lórí case bó ṣe ń lọ àti àwọn èèyàn kan pè wọlé lórí case. Kẹ́yìn náà fi ọgbọ́n gbọ́, kẹ́ digest ẹ̀, kẹ́ tó bẹ̀rẹ̀ sí drop comment. Thanks for your time. Ẹ jẹ́ ká jọ listen sí Rotimi Daniel. Thank you. Ṣẹ́ni tẹ́ bá fẹ́ complete kínní, ẹ lọ sórí page Rotimi Daniel, ẹ follow kínní. Ẹ má lọ sórí page ẹ pé ẹ fẹ́ lọ bù, ẹ lọ sórí page ẹ pé ẹ fẹ́ lọ listen, kẹ́yìn náà ti ẹ̀ calm down láti wo what is really going on, kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́. Thanks for watching.
Right, eléyìí tó pe rẹ̀ ní atáyéṣe tó fẹ́ wọ bàtà bàbá Ọ̀làǹdó Ọ̀wọ̀. Ẹ̀yin mélòó lẹ mọ sítórì bàbá Ọ̀làǹdó Ọ̀wọ̀? Kẹ́rí wípé ọmọ olórí burúkú rádaràda yìí kò gba ẹnu ẹ̀ kó sọ pé òun fẹ́ wọ bàtà Ọ̀làǹdó Ọ̀wọ̀, òun fẹ́ mèkó owó ni. Bàbá Ọ̀làǹdó, ẹ lọ gbọ́ sítórì bàbá Ọ̀làǹdó Ọ̀wọ̀ now. He was a humanitarian to the core. Òun náà dìde, ó lóun kọ orin against èmi lórí pé à ń wá ọmọ lọ́mọ. It was 2 weeks after tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Mo kúrò ń bi iṣẹ́. Bí mo ń kúrò ń bi iṣẹ́ láàárọ̀ jẹ́, mo ṣe night, mo dẹ̀ ṣe kíni, mo dẹ̀ check fóònù mi. Ẹnìkan wá send message sí mi. Mo wá wo orúkọ yẹn, mo ní ẹni tá a jọ ṣe tán ní UI. Mo bá dẹ̀ pé video call ni mo pè straight. Ó wá ní pé ṣé mo rántí ẹ̀? Mi ò ní rántí ẹ̀, ìwọ. Ó ní Rótìmí lọ́rọ̀ Ìyábọ̀ ò ṣe Ìyábọ̀, ara òun náà ní sótìrò. Òun ló wá ṣàlàyé fún mi, ló jẹ́ kí n wá rántí wípé mo mọ Ìyábọ̀, mo mọ nítorí mo máa ń lọ kí náà ń pè é, níbi tí wọ́n ti ń jàmàlà ní Mile 2 gbogbo ìgbà táwọn ń gbé ní Àmúwò Ọ̀dọ̀fin, after Apple Junction, ní opposite Taisho láàrin school. Mo ní àṣàrà mi ní sọ ti ń rùn. Now, if I had not taken the step to ask for Ìyábọ̀, tó wá di wípé mo wá feel pé àṣẹni tí mo mọ̀ ní ló wá jẹ́ kí n máa wá flex muscle gbà yẹn, then I will have become a failure and a hypocrite. But mo ti ń jàjà yẹn kó tó di pé nìyẹn gan jẹ́ kí n mọ̀ para mi gan ni só ti ń rùn.
How many pastors la rí tó dìde? Ara wọn ni Ayẹni Gilga, ara wọn ni Daniel Aralọmọ, ara wọn ni Sam Ojo náà tó tún sọ̀rọ̀ wípé kí ló dé tí wọ́n ń béèrè pé ìyàwó Olúalọ́dà, and a host of them. Irọ́ wo lẹ̀ pa tán lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òbí? Ẹ tún ṣe débi wípé ẹ sọ wípé mo bá obìnrin sùn ni mo ṣe sá kúrò Nàìjíríà. Ok, èèyàn lè ṣẹ̀ ní Nàìjíríà kó dẹ̀ transport ara ẹ̀ wọ Canada as ọmọ onílùú. How low can you be in your thinking? Mo dẹ̀ ti fún yín ní response. Mo ní tẹ́ bá ní mo bá ìyàwó èèyàn sùn, ó ní láti jẹ́ pé ìyàwó bàbá yín ní Olúwa ni mo bá sùn. So mi ní visa lọ́wọ́, but torí mo bá yàn sùn ló jẹ́ kí n sá. Irọ́ wo lẹ̀ pa tán? But I remained resolute with Faja pé Ìyábọ̀ di rírí. And this is my saying, Olúalọ, if there is anybody telling you that ọ̀rọ̀ yẹn ti lo odò lọ mọ́mi, wàláì odò dì. Number one, o post sórí Facebook page yẹ pé Falana Chambers kọ lẹ́tà sí mi wípé kémi lọ ṣe sorry, kí n dẹ̀ stop gbogbo ohun tí mò ń ṣe for defamation of character. Mo mọ comment tí mo rí l'under post yẹn. Even the people that will come on my page and say, "Ah, Rotimi, o ṣe òkìní kan," I saw their post. I saw their comment l'under post yẹn pé hey, wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ sìn, wọ́n kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n á ṣe. How many of you lẹ rántí? There is nothing that came out of it. An insider told me pé ẹni tó close mọ́ bàbá Fálànà, pé báwo ni mo ṣe máa rò pé irú bàbá Fálànà gan máa descend so low in accepting such task, pé wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ ọlọ́mọdà, ìwọ ni the last person tí wọ́n rí pẹ̀lú ẹ̀, where is she and her children? Ìyẹn lọ, ẹ gbọ́ nǹkan kan mọ́, ẹ̀ẹ́dẹ̀ béèrè. Do you know that Olualo went as far as using a student lawyer in Canada? Bó tiẹ̀ ṣe pé mi ti wà ní US. Do you know that they sent a letter to me that I should desist from defaming the character of Olualo? Just because we are asking a simple question. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, mo tiẹ̀ máa post lẹ́tà yẹn kẹ́ ẹ lè mọ̀ pé mi ì parọ́. And gbogbo ìgbà tí Canada lawyer máa send email sí mi, àwọn ọlọ́pàá gangan náà edit petition sí nǹkan tó ní ẹ̀sùn mẹ́ta tó lágbára jù náà fi kan. Ó jọ gàtó kò jọ gàtó, ṣé kò máa fẹsẹ̀ méjèèjì tílẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ bá wá rò wípé ọ̀rọ̀ Olúalọ́ ti lodò lọ́mọ mi, ẹ̀ ń ṣeré ni o, torí wípé reason tó ṣe tutù díẹ̀ ni wípé wọ́n pààrọ̀ ọlọ́pàá, wọ́n pààrọ̀ ọ̀gá ọlọ́pàá kan lẹ́kọ̀ọ́ tí the new one tí wọ́n bá gbé wá bá ti settle down dáadáa, Olúalọ́ máa gbọ́ awífúnni kó tó dání bá bá àjàkadì ni. Náà gbogbo ẹ̀yin tẹ́ wá ń bú mi ńgbà yẹn, ẹni ní mo Rótìmí ti fẹ́ rówó perú Olúalọ́ lẹ́jọ́ kìnnì kan kìnnì kan, láì mọ̀ wípé wùròmìmí tó ń jó lórí omi, abẹ́ omi ló nílò ẹ̀ wà. Gbogbo ẹ̀yin Fàájà partners, mo dúpẹ́ lọ́wọ́ yín, mi ì lè kọ́yọ́ yín kéré láéláé. Thank you so much, torí wípé ènìyàn láṣọ. Some of you stood up and said, "Oh, lè mọ dá owó lọ́ọ̀yà san sẹ́ẹ̀. We want to be part of this moment," and you have never disappointed, not even once. Your commitment, your love, your advice, your encouragement. Finally, àwa ṣe débi pé ọlọ́pàá ní láti invite Olúalọ. Ó wá ya gbogbo yín lẹ́nu pé àṣefàájà ò ṣeré rárá. Àwa tún wá sọ nǹkan kan pé Olúalọ ti yọjú sáwọn ọlọ́pàá ń sìn, gbogbo papers tó yẹ kó kó wá kò kó dání, torí pé Nàìjíríà náà lófin ni. Olúalọ wá sọ nǹkan kan ní meeting yẹn Nígbà tó attend sí invite yẹn, ó ní pé nítorí nígbà tí wọ́n ń drag òun pé kó ń provide àwọn, lóòótọ́ òun ni the last person tán rí Ìyábọ̀ pẹ̀lú ọmọ méjì, pẹ̀lú oyún inú ẹ̀ tó gbé wọn lọ sí France. Ok, ìwọ ni the last person. Ó gbé torí pé ọ̀rọ̀ yẹn dẹ̀ ti lé, òun ti kọ lẹ́tà sí French Embassy. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì nínú ilé, ẹ̀ mọ́ gbọ́ ọ̀rọ̀ yìí, torí wípé tó bá jẹ́ ọ̀rọ̀ ọmọ yín náà gbé wá síwájú mi, I will stand up for you. Wọ́n wá Olúalọ́ ní òun ti kọ lẹ́tà pé kí wọ́n deport ẹ̀, because mi mọ reason tí ìyàwó èhó lolúalọ́ will be seeking asylum with all the other allegations tó ṣe ní Italy tàbí ìtò ẹsẹ̀ tó ní ní Canada, ká tó wá sọ ti England. Kí ni reason tí Ìyábọ̀ ṣe ń seek asylum? Ipò ń dẹ̀ tiẹ̀ tí wá kọ lẹ́tà pé kí wọ́n deport ẹ̀. He is speaking to mumu people. Ibi tí mo wá fẹ́ land ọ̀rọ̀ mi sí ná for now lélẹ̀, kí n gbé àwọn èèyàn wọlé. If Olúalọ́ said it to the Nigeria Police Force láti bí oṣù 2 nsìn, Olúalọ́ has not provided the Nigeria Police Force with the copy of the letter. Àwọn wo ló kọ lẹ́tà sí? Because IPO tó wà nídìí case yẹn pẹ̀lú àwọn ọlọ́pàá pẹ̀lú zone ibi tá a gbẹ́jọ́ lọ, they been waiting pé t'Olúalọ́ bá provide the details yìí, òun làwọn náà fi máa wá follow up, because ó di dandan kárí Ìyábọ̀, ó di dandan kára àwọn ọmọ yẹn. Mo wá sọ nǹkan kan tẹ́lẹ̀ tí mo dẹ̀ máa sọ lẹ́nu. If ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, tí ẹbí Ìyábọ̀ kankan tó bá ní ọwọ́ sí irú inú ìgbèkùn tàbí inú ìgbádùn tí Ìyábọ̀ wà, tí ẹ fẹ́ jẹ́ ká rí Ìyábọ̀, irú ẹbí bẹ́ẹ̀ ó mọ̀ filẹ̀ bora bí aṣọ nífọ̀nàfọ̀ṣù. Tó bá jẹ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí ló di ọ̀la tí mo gbẹ̀yìn bẹ́bọ jẹ́ pé bẹ́ẹ̀ bá ti mú wa máa dákẹ́ lórí ẹ̀, kí Elédùmarè máa fi mí pa ìyá mi lẹ́kúnṣẹ́. Tá a bá rí ọlọ́pàá kankan tó lóun fẹ́ gbẹ̀yìn bẹ́bọ jẹ́ lórí pé à ń wá Ìyábọ̀, ó kú ni ó nù ni pé òun wá jọ́lọ́pàá, òun fẹ́ máa fi gbá kan bọ̀ kan nínú, irú ẹni bẹ́ẹ̀, iṣu ọmọ ò ní jiná fún jẹ. Finally, ẹ̀yin Christians, some of you pastors are of the opinion that Christianity is not religion. After all, Christ did not create Christianity, but you are Christ-like ni Christianity jẹ́. I have a question for you. How can you boldly come out and say you are a Christian? You are behaving Christ-like when there is no truth in you. One. Number two, Jesus himself said that gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn rere, tí ó bá ní agbo àgùntàn 100, tí ẹyọ kan bá sọnù, if one goes missing, a good shepherd will leave that 99 in a secure place and he will go out to find that one that is missing. How can the Association of Nigerian Christians say that it is Christ they are looking up to as the author and finisher of their faith when a family, a mother is weeping? Gbogbo evidences tẹ ní kí n kó jáde, gbogbo nǹkan tẹ ní ó yẹ kí n ṣe ni mo ti ṣe. Lẹ́yìn ìgbà tá a ti wá ṣe gbogbo kínní, àárí kankan nínú yín mọ́ tó sọ̀rọ̀. Wọn ò tún ní gbúròó yín mọ́ sí rere ní gbogbo ẹ̀yin èèyàn rádaràda yìí. Where is the truth in you? Ẹ jẹ́ ń jẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá ní WhatsApp number Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ẹ bá mi send ẹ̀ sí +2348092906250, +2348092906250.
Ẹ jẹ́ kí n mọ̀ gbé wa wá sí òkè. Atóbijù World Outreach, ẹ káàbọ̀ sí orí ètò wa lénìí. Thank you so much. Ṣé wà ń bẹ̀?
Hello.
Hello, sir.
Nǹkan ò ní ṣe. Ẹ káalẹ́.
Yes, sir.
Ẹ kú ọ̀rọ̀ lù.
Yes, sir. Ta lélẹ̀? Okay. A ti ń gbọ́ yín, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Ẹ kú ọjọ́ gbogbo.
Yes, sir.
Láíláí àní gbọ́kú.
Àṣẹ Èdùmàrè.
Olóòótọ́ máa ń láyà bí kìnìún. Wọ́n láà lé aláǹjakọ òkúta. Wọ́n láà lé àìjẹdùn ara. Wọ́n láà lé igbó la fi ṣe ilé ọ̀dàn náà fi ṣe yẹ̀wò. Ẹni bá perí rẹ fún ibi, ó máa kú lójijì.
Àṣẹ Èdùmàrè, bàbá.
Níyàn bá ń ṣe nǹkan rí, èpè òkè ń ràn. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń ṣe nǹkan ibi kan máa súre fún ibi, máa padà lé bá ní.
Bẹ́ẹ̀ni.
On what you are standing for, you did not ask for much. Because nǹkan ti bàjẹ́ gan tó pọ̀ o. Bọ̀ ó ṣe ní láàánú pé ní Nàìjíríà, ẹni tí ò bá lọ́lá, tí ò bá lówó, wọn ní gbóhùn ẹ̀ lókè. Ṣùgbọ́n Ọlọ́run máa ń bojú wolẹ̀ tó máa ń ṣàánú àwọn tí ò léèyàn. Ọ̀rọ̀ sì ń bọ̀ tó pọ̀ gan. For two reasons. For two reasons. The body of Christ, pàápàá Catholic Church. Prophecy ló ń ṣẹlẹ̀ yìí. In the year 2002, yeah, thereabout. Mo wà ní ìgbélé ọdún kan láì rọrùn. Year 2000 December títí di 2002 January. Mo wà ní 365 days, alua náà ń pè ní Muslim, to seek for nothing but divine direction. Mi ì fẹ́ pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ. Ọ̀rọ̀ yìí, bá a bá jí tó sọ wípé kó bá ti sọ́sọ́ tàn báyìí, ẹnìkan jẹ́ Rótìmí. Ó máa dìde fún àwọn aláìní. Bàbá yẹn tún fi mí sí ìgbélé ọdún 3 lẹ́yìn ọdún kan yẹn. Are you with me, sir?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ọdún 3 yẹn, lẹ́yìn ìgbélé ọdún kan tó fi mí sí ọdún 3, tó wá fi mí sí ọdún 7. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe accidental o. Tọmọdé ò bá bá ìtàn, á bá àròbá, àròbá sì ní bàbá àtọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń hail àwọn èèyàn, tó ń fa àwọn èèyàn sínú ìdè yẹn, gbogbo wọn náà sì máa padà sunkún if care is not taken. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, àkọọ́lẹ̀ ní sà, ó ti wà. Bọ̀ ọmọ àlè pọ̀ nínú Christian body, ọmọ àlè pọ̀ nínú Islamic, ọmọ àlè pọ̀ nínú ìṣẹ̀ṣe. Kò dẹ̀ ní máa lọ báyẹn. Ẹnìkan ló máa dìde tí gbogbo wàá fi máa dẹ́kun. Nobody is an angel, but tí ẹ̀rọ bá jáde, ká tún bẹ̀ ṣe. You are not asking too much. Báwo ni wọ́n ṣe máa bímọ tí ò ní mọ tọ́mọ ẹ wọlé sí?
Nínú Christendom.
Ewúrẹ́ tó bá sọnù á wà náà. Ewúrẹ́ tó bá sọnù, olówó ẹ̀ máa wà.
Bẹ́ẹ̀ni.
So we understand what is really going on. The prophet Olualo is a person I knew. Wow, close. Èmi àti Prophet Moses Muideen Kasali la jọ dàgbà. Ní Ìjókòdó níbẹ̀ yẹn, lọ́nà handicap. So ọ̀rẹ́ ló jẹ́ sí ọ̀rẹ́ ni wòlíì Agbọ́jésù wà ló jẹ́ sí wòlíì Ezekiah. So Ezekiah ni ọ̀gá sí Prophet Olúalọ́.
Bẹ́ẹ̀ni, you are right. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ gbé Prophet Olúalọ́ dìde. Fine. If there is anything that is spiritual concerning you and your wife, Family tó bá dẹ̀ bèrè ọmọ wọn, you go and explain, simple as ABC. If tí nǹkan kan máa ń ṣẹlẹ̀ in the Western world, probably on documentations, explain to them simple as ABC. Tọ́lọ́run bá ní kẹ́ ẹ má sọ̀rọ̀, tọ́lọ́run bá ní kẹ́ ẹ má sọ̀rọ̀, then you give the reasons why God say you must not talk. Ìyẹn ò tí ì la nǹkan kan lọ. Bóyá ọmọ yẹn kú o, bó sọnù o, òbí àfẹ́ mọ̀ náà. So that is what is happening. You are not asking too much at all, at all. Nǹkan ti bàjẹ́ gan lábẹ́lẹ̀ o, tó pọ̀ gan.
Ó bàjẹ́.
Àwa náà ò gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ò fẹ́ sọnù ní irú àwọn ọ̀rọ̀ báyìí tá à ń gbọ́ wa then change. Nobody is nobody. We are all human, liable to error. Everybody must stand for corrections. Bó ṣe yẹ ká yé rí nìyẹn. Ọjọ́ sí ọ̀rọ̀ ṣì ń bọ̀ o. Ọ̀rọ̀ ń bọ̀ gan. Bọ́ǹbù tó bá jáde sáfẹ́fẹ́ ilẹ̀ àárọ̀. Àwa ṣe tán àti kú nítorí òótọ́ ọ̀rọ̀. Ikú kan ló máa pẹ́ nìkan.
Ikú kan ló máa pààyàn, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run gbọ́, tí àsìkò bá dẹ̀ ti tó, ẹnìkankan tí ó lé wa kó lórí ayé ò sí o.
Kò sí.
Ẹ jẹ́ kí n rọra fi mọ́ báwọn nǹkan ò ní ṣe yín.
Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì, a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
No.
Ẹ ṣé.